Ó ṣé Ọlọ́run ò bójú mi jẹ́. Kò máa ń ṣorin fún Adémọ́lá Adélékè, nítorí lọ́wọ́lọ́wọ́ yìí wọ́n ti fẹ́ bójú Adémọ́lá Adélékè jẹ́ o. Ẹ wo ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, ẹ káalẹ́, ẹ káàárọ̀, ẹ mà káàbọ̀ sétí ìgbọ̀nyín ni o. Yorùbá Nation ni òmìnira ilẹ̀ Yorùbá, òun ló jẹ wá lógún. Ǹjẹ́ ẹ ti gbọ́? Gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun, ọ̀gbẹ́ni oníjó gbajúgbajà oníjó ní gbajúgbajà oníjó gómìnà, ìyẹn gómìnà Adémọ́lá Adélékè, àṣẹ àtagbára ti fẹ́ kúrò lọ́wọ́ wọn o. Látàrí wípé ẹlòmíì ti gbọ̀nà ẹ̀bùrú láti jáde fún 2027 candidate. Kí wàá lórúkọ ẹ̀? Ọláwẹ̀pọ̀ Hashim. Bẹ́ẹ̀ ni o, wọ́n ti bójú gómìnà Adélékè jẹ́. Ẹ wo, ṣé ẹ ti wá rí sí wípé ó ṣe Ọlọ́run ò bójú mi jẹ́, kò ń ṣe bí tóní fún Adémọ́lá o, nítorí jìnnìjìnnì ti dé bá bàbá, ẹ̀rù ti dé bá bàbá látàrí ohun tó ń lọ lọ́wọ́lọ́wọ́. Ẹ wo, ẹ jẹ́ ń gbé yín débẹ̀. Gómìnà Adélékè, ó ṣeé ṣe kí wọ́n fi ojú wi ọ̀run àtayé látàrí wípé ìjókòó ẹlẹ́ẹ̀kejì yẹn ti ń gbọ̀n, látàrí wípé Ọ̀ṣun State governorship election ó ṣeé ṣe kó yẹ̀ wọ́n jìgìjìgì, nítorí wípé àwọn tọ́lá wọn fẹ́ wọn tẹ́lẹ̀, wọ́n ti ń yí ẹnu padà o. That is politics for you. Bẹ́ẹ̀ ni ìròyìn wá nígbà tí wàhálà ti àyédèdè tí ó ṣẹlẹ̀ láàrin PDP, ìyẹn ẹgbẹ́ òṣèlú People Democratic Party, níbi tó jẹ́ wípé àwọn kan ti kọ̀ wípé gómìnà Adeleke wọ́n fọ̀kẹ́ ẹ̀ jókòó, wọ́n fọ èyí ẹ̀ lọ tẹ́lẹ̀, ó ti sú wa. Wọ́n ní èyí tó lọ tẹ́lẹ̀ ti sú wọn o. Nítorí náà a ti lẹ́ni tó lè ṣe é, a ti lẹ́ni tá a fẹ́ mú, a ti lẹ́ni tí ìlú yàn, táwa ní ìlú yọ̀. Bẹ́ẹ̀ ni gbajúgbajà oníṣòwò ni, ìyẹn Dr. Gbẹ̀ngà Ọláwẹ̀pọ̀ Hashim. Bẹ́ẹ̀ ni wọ́n ní òun la fẹ́ yàn fún ìdìbò general election 2027, ìyẹn governorship election ní 2027. Ó dàbí wípé wọ́n ti ń bojú bàbá jẹ́ o ní PDP, nítorí àwọn stakeholder wọ́n ti yarí mọ́ gómìnà Ọ̀ṣun lọ́wọ́. Ó dàbí pé àwọn ẹbọra ò gbọ́ ẹbọ mọ́ báyìí. Ó dàbí pé Ọláwẹ̀pọ̀ ni wọ́n dìídì fàálẹ̀ o. Bẹ́ẹ̀ ni àwọn stakeholder wọ́n ti yarí o ní Òṣogbo, the capital, the state capital, ní under platform of Gbenga Hashim Solidarity Movement, ìyẹn GSM. Bẹ́ẹ̀ ni èyí tó jẹ́ pé àwọn tí wọ́n ṣe alámòjútó bẹ̀, Abbas Ọláníyì, ó ti declare pé ṣẹrọ́jọ́ ọ̀la Nàìjíríà no longer tied to sectional politics mọ́ o. Àwọn ò ṣe èyí tó jẹ́ pé àwọn olóṣèlú ló mú mọ́ o. Ṣé ẹ wá rí era ìgbà yẹn ti lọ. Ṣé ẹ rí àwọn ìlú nílò ẹni tó kájú ẹ̀, tó kójú òṣùwọ̀n. Ṣáwọn ìlú ló sàn yẹn fún yín? Torí ó ṣe jẹ́ pé we are tired of this your style. It's old. Please, we don't need your lies anymore. Ọmọ Yorùbá, ẹ jẹ́ á jí, ó ti sú wa. Ẹ tún gbọ́ bá ṣe gbé e wọlé. Wọ́n parọ́ sí wọn ní àwọn ìlú wọ́n nílò ẹni tó kójú òṣùwọ̀n, ẹ jẹ́ káwọn náà débẹ̀. Bálabàla ni bí ọwọ́ bùbá. Bẹ́ẹ̀ ni ẹ wo bó ṣe pọ́n wọn léwé. Wọ́n láwọn ìlú ló sọ bẹ́ẹ̀. Tá bá dẹ̀ béèrè lọ́wọ́ àwọn Ọ̀ṣun, ọ̀tọ̀ ni tó máa sọ, tó túmọ̀ sí wípé ṣé ká sọ pé strategies àwọn olóṣèlú yìí náà ni. Wọ́n ní ẹni tó kójú ẹ̀ làwọn fẹ́. Bẹ́ẹ̀ ni o, wọ́n ní ká mú yangan ká fi fọ́ yangan, òun ló dáa. Wọ́n lẹ́ni tó kójú ẹ̀ làwọn fẹ́ o, ìyẹn Ọláwẹ̀pọ̀. Bẹ́ẹ̀ ni o, Hashim làwọn fẹ́. Wọ́n wá ní this era, this new era, the nation must rise above sectional divides and embrace competence and capability embodied in vision Hashim Represent ṣe ti rí bẹ́ẹ̀, tó túmọ̀ sí pé wọ́n ti declare Gbẹ́ngà Hashim ní o wípé òun ló kàn, ẹgbẹ́ kínní yìí wá, òun la fẹ́. Ṣé ẹ ti wá rí láàrin wípé ìjà tó lọ láàrin wọn nìyẹn ní àárín àwọn ẹgbẹ́ òṣèlú PDP, wọ́n ti wá gbé rally in both states wípé ṣé wo leader ẹ wá gbọ́, only last week party figure in Ọ̀yọ́ and Ondo, ìyẹn nílùú méjì, state issued strong warning against Zumi, arguing that it could deepen rift rather than unite the opposition. Irọ́, wọn ò ráyè àti unite mọ́ bí kò ṣe pé láti sọ pé ilé ti yá, ẹja rè lè wá. Ẹ ọmọ Yorùbá, wọ́n ti gbé èrò wọlé o. Ẹ gbọ́, ṣé Gbénga ló kàn báyìí? Ẹ já ka àtẹ̀jíṣẹ́ àwọn èèyàn, ẹ já gbọ́n tí àwọn ènìyàn sọ, tó wọ́n sọ pé àwọn aráàlú ló sọ pé Gbénga ló kàn. Bẹ́ẹ̀ nìkan ni irú àwọn wo rèé? Ẹ jọ̀ọ́, àwa kọ́ la sọ o. Bẹ́ẹ̀ nìkan ni ẹjọ́ mọ́ lọ, ẹjọ́ mọ́ lọ. Ẹ tún já gbọ́ àtẹ̀jíṣẹ́ ẹlòmíì. Bẹ́ẹ̀ nìkan ni tó bá jẹ́ pé ijó ní í sìn, wọ́n ní gómìnà ò ní gbé last, ṣùgbọ́n dà pé lọ́tẹ̀ yìí, ah, bàbá fẹ́ play another game ni. Bẹ́ẹ̀ nìkan ni nígbà tí Hashim Ọláwẹ̀pọ̀, nígbà Hashim Ọláwẹ̀pọ̀ become an Ọ̀ṣun indigene, ìṣọ́ọ̀kì àwọn ọmọ oró ń para, wọ́n padà lọ wá biography ẹ̀ jáde. Wọ́n nígbà wo ló di indigene ọmọ Ọ̀ṣun? Do you even understand what you are doing? Ẹ̀gbọ́ ẹgbọ́ oníṣọ́mọ tán ṣe ṣá. Bẹ́ẹ̀ nìkan ní bàbá ẹ má fọ́, ẹ wálẹ̀, ẹ̀yin ló kàn lẹ́lẹ́ẹ̀kejì. Ẹpọ̀n àgbò ṣe bẹ́ẹ̀ ni wọ́n ní kò ní já. Bẹ́ẹ̀ ni o. Ẹ wò ó, ẹ̀yin èèyàn kan, ẹ̀já gbọ́, Yorùbá Nation la fẹ́, òmìnira ilẹ̀ Yorùbá òun ló jẹ wá lógún. Bẹ́ẹ̀ nìkan ni Gbénga Ọláwẹ̀pọ̀, ìgbà wo ló bẹ̀rẹ̀ sí ní di Ọ̀ṣun indigene? Ẹ gbọ́, ṣé lóòótọ́ ni? Ẹ jẹ́ kí n gbé yín débẹ̀ o. Wọ́n ní Gbénga Ọláwẹ̀pọ̀ ti jáde ní ìpínlẹ̀ Kwara rí lẹ́ẹ̀kan nígbà tó contest fún Kwara State Governor, ìyẹn ní 2001, 2020, 2011. Àrà tí ò rí dá ní 2011, ó yẹ̀ ṣe wá fẹ́ dá ní 2025. Ẹ ṣáà fẹ́ sẹ́lẹ̀ Yorùbá ìdí rotation. Ẹ wo ẹ̀yin àmì bàbá mi, Yorùbá Nation la fẹ́, òmìnira ilẹ̀ Yorùbá òun ló jẹ wá lógún. Ẹ bá wa bó o kó lọ fàáfàá, ẹ like, ẹ share, ẹ subscribe, ẹ tẹ̀ sójú ẹ, ẹ jẹ́ yàwọn èèyàn lọ́tún lósì pé Yorùbá Nation nìkan ní ọ̀nà àbáyọ. La fi sọ pé a ó máa bẹ ọ bí ẹni bẹ́ṣu, àtẹ́lẹsẹ̀ yóò máa bẹ̀nà wò. Gbogbo ẹni tó wá láò ní dé, òun là ní dé bá. God bless Yorùbá Nation. Ó dàbọ̀.